Mọ́tò mi dà?
Ọ̀gá Kẹ́ni wọ́n ti gbé jáde.
Kẹ́ni ó gbé mọ́tò mi jáde.
Bẹ́ẹ̀ni.
Oh my goodness. Ó yá fún mi ní kí ló tẹ̀ ló kọ́kọ́ ṣẹlẹ̀ sí mọ́tò òun náà?
Wọ́n ní ó dọ̀tí pé wọn ò bá wọn fọ̀.
Oh, ó yá kọ́kọ́rọ́ mọ́tò tiẹ̀ ńkọ́? Fún mi, fún mi, fún mi.
Ó mú eléyìí náà lọ, ó ju àpò.
Ó mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ lọ. Ok, fún mi ní ti tẹ́lẹ̀, fún mi kọ́kọ́rọ́ mọ́tò ilé.
Ó ti fi eléyìí náà sápò lọ.
Ti Táíwò ńkọ́?
A ní gbogbo mọ́tò tó wà ní ọgbà yìí, wọ́n ní kí n lọ kó gbogbo kọ́kọ́rọ́ wa, èmi ò wá mọ̀ ṣé wọ́n wà mọ́tò márùn-ún pọ̀ ni, èmi ò mọ̀ bí wọ́n ṣe.
Ṣé máa lọ wọ ṣòkòtò ní? Ó yá, lọ mú kọ́kọ́rọ́ ọ̀kadà ẹ kó gbé mi lọ.
Ẹ jọ mọ́mi, ibi nǹkan tó ti dénú torí a rò wípé bọ́yé mi náà jáde, wọ́n ní fún wa ní kọ́kọ́rọ́ ọ̀kadà tẹ́ fi rán mi ṣẹ́ tí ẹ rà fún mi, mo ti fún wa.
Kọ́kọ́rọ́ ọ̀kadà tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìwé mi? Contract mo fẹ́ lọ gbà nísìn over 12 months, excellency ti ní kí n máa bọ̀.
Ilé sọ pé mo fi lẹ̀ bí èèyàn ti ń jẹ, èèyàn gbọ́dọ̀ ní
Ó lè méèkì ẹ̀wọ́ èpè kan. Ó yá, kúnlẹ̀. Wàláì, ìwọ ni máa fi ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ dọ́dọ̀ excellency. Màá kọ́kọ́ jẹ́ obìnrin àkọ́kọ́ tó máa gun ènìyàn dé ọ̀dọ̀ gọ́vnọ̀ nílùú táwa yìí.
Mo dáràn.
Ó yá, kúnlẹ̀.
Tá a bá dé títí.
Má bí mi nínú o, kí ló sọ?
Tá a bá dé títí ọlọ́dà nǹkan.
Ìwọ àtàwọn mọ́tò a máa ṣe competition. Tó bá rọ́kadà kó yẹ báyìí, tó bá rí tírọ́ọ̀kì ṣe báyìí, tó bá jẹ́ tó ní dísù, o lè ká àyà sókè.
Ẹ̀gbọ́n ẹ̀yìn ní ọmọ
Egungun ẹ̀yẹ wò, sún sókè díẹ̀, sún sókè díẹ̀, sún sókè díẹ̀. Ṣé o fẹ́ gbé mi ṣubú?
Irọ́ o, ẹ jókòó dáadáa.
Ó yá, tẹ̀yìn ẹ wálẹ̀. Ṣé bí ìgbà tẹ́wúrẹ́ fẹ́ jẹ gíláàsì ló ti fẹ́ gbé mi ṣubú? Lọ sókè díẹ̀ sí.